À ń bọ̀ ooo, à ń bọ̀ yé, à ń bọ̀ ooo, à ń bọ̀. Àwọn onílù ń sọ̀rọ̀, àwọn onílẹ̀ ń sọ̀rọ̀. Kí ni mo sọ? Àwọn onílù ń sọ̀rọ̀ kí ilẹ̀ onílànà APC jẹ́. Ah, my governor, ẹ káàárọ̀. Orí ìdọ̀bálẹ̀ mo ti ń bá yín sọ̀rọ̀ o. Orí ìdọ̀bálẹ̀, gbogbo ẹbí mi gan orí ìdọ̀bálẹ̀ lọ́wọ́. Àwọn bí wọn dáwọ́ fẹ́ kú ni wọ́n tiẹ̀ lè kú tẹ́yìn sí wà láyé, à lè kú láéláé. Gbogbo wọn ni mo ti bá sọ̀rọ̀. Àwa la máa wọlé lẹ́ẹ̀kan sí. Mo ti ṣàlàyé fún wọn. Gbogbo Ìkòròdú yẹn ní Ìfàkọ̀jà yẹn ní gbogbo wọn náà sọ pé wọ́n máa tẹ̀ka. Mo ti ṣe gbogbo ẹ fún wọn. Wọ́n ti promise pé àwọn máa tẹ̀ka. Ẹ wo, wọ́n ti sọ fún pé àwọn máa kán kíkíkí tẹ̀ nìyẹn. Wọ́n náà wọ́n máa tẹ̀ka yẹn ṣáà ni. Lẹ́yìn Ambode, no Ambode is Ambode, any other Ambode is a counter, is still Ambode. Ẹ wo bàbá, ẹ gbá yìí gan. APC change ni Ambode lẹ́ẹ̀kan sí. Kò ẹni tí yóò bá fẹ́ kó lọ kú.
Vote Akinwumi Ambode for governor of Lagos State.
APC.